Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Tóyìn Tomato Television. A wà ní abala àwọn akọni gẹ́gẹ́ bí a ti sọ pé a ó máa mú ètò àwọn akọni ní ilẹ̀ Yorùbá wá fún yín lórí ìkànnì tẹlifíṣàn wa. Lónìí, a fẹ́ sọ̀rọ̀ lórí olóògbé Moshood Fọlọ́runṣọ́ Abíọ́lá, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Professor Peller. Nínú ìtàn, a gbọ́ pé ọdún 1941 ni wọ́n bí bàbá yìí sí Ìsẹ́yìn ní Ọ̀yọ́ State. Bàbá yìí ṣe abiyamọ. Kódà a gbọ́ pé òun ló bí ọmọ jayéjayé nì, ìyẹn Ọ̀gbẹ́ni Shina Peller. Professor Peller ó jẹ́ onídán tí ó gbóná dáadáa nígbà ayé rẹ̀. Kódà ìtàn ò sọ fún wa pé lẹ́yìn rẹ̀ àti síwájú rẹ̀ onídán kan tún wà tí ó ju olóògbé Peller lọ. Àwọn idán oríṣiríṣi ni bàbá yìí ti pa. Ó lè dọ̀fẹ́, ọ̀pọ̀ ìgbà ó lè géèyàn sí méjì kó tún lẹ irú èèyàn bẹ́ẹ̀ padà. Ó fẹ́ ìyàwó, orúkọ ìyàwó rẹ̀ ní Lady Peller, Alhaja Silifa Adébóyè. So a gbọ́ pé bàbá yìí àti ìyàwó rẹ̀ lọ́jọ́ ń ṣiṣẹ́ pidánpidán papọ̀ nígbà ayé wọn. Ṣùgbọ́n tó wá ṣeni láàánú pé àwọn agbanipa wọ́n gba ẹ̀mí olóògbé Peller ní ọdún 1997. Látìgbà náà ni a kò ti gbọ́ nínú ìtàn rí pé onídán kan wà lẹ́yìn olóògbé Peller. Àdúrà tiwa ni pé iwájú tí bàbá dojúkọ kó má bàjẹ́, ẹ̀yìn tó fi sílẹ̀ náà kó má bàjẹ́. A ò ní rí jù í lọ lórí ètò Tóyìn Tòmátò ní abala ìtàn àwọn akọni ní ọjọ́ òní. Ìpàdé wa tún di ọjọ́ mi, ọjọ́ rẹ̀. Ẹ ṣé, ó dàbọ̀.